Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́rú ọjọ́ kẹfà oṣù kẹta ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni Ọlọ́run bá ọ sọ̀rọ̀. Àkọ́sórí wa la ó sì rí nínú ìwé Jákọ́bù orí 1 ẹsẹ̀ 22. Ṣùgbọ́n kí ẹ jẹ́ olùṣe ọ̀rọ̀ náà, kí o má sì ṣe olùgbọ́ nìkan, kí ẹ máa tan ara yín jẹ. Jákọ́bù orí 1 ẹsẹ̀ 22. Ẹ̀kọ́ kíkà wa la ó mú jáde láti inú ìwé Sámúẹ́lì kejì orí 12, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 7. Olúwa sì rán Nátánì sí Dáfídì, òun sì tọ̀ ọ́ wá, ó sì wí fún un pé ọkùnrin méjì ń bẹ ní ìlú kan, ọ̀kan jẹ́ ọlọ́rọ̀, èkejì sì jẹ́ tálákà. Ọkùnrin ọlọ́rọ̀ náà sì ní àgùntàn àti màálù ní ọ̀pọ̀lọpọ̀, ṣùgbọ́n ọkùnrin tálákà náà kò sì ní nǹkan bí kò ṣe àgùntàn kékeré kan, èyí tí ó ti rà tí ó sì ń tọ́, ó sì ti dàgbà lé ọwọ́ rẹ̀ pẹ̀lú àwọn ọmọ rẹ̀, a máa jẹ nínú oúnjẹ rẹ̀, a sì máa mu nínú ago rẹ̀, a sì máa dùbúlẹ̀ ní àyà rẹ̀, ó sì dàbí ọmọbìnrin kan fún un. Àlejò kan sì tọ̀ ọkùnrin ọlọ́rọ̀ náà wá, òun kò sì fẹ́ mú nínú àgùntàn rẹ̀ àti nínú màálù rẹ̀ láti fi ṣe àlejò fún ẹni tí ó tọ̀ ọ́ wá. Ó sì mú àgùntàn ọkùnrin tálákà náà fi ṣe àlejò fún ọkùnrin tí ó tọ̀ ọ́ wá. Ìbínú Dáfídì sì fàru gidigidi sí ọkùnrin náà, ó sì wí fún Nátánì pé bí Olúwa ti ń bẹ láàyè, ọkùnrin náà tí ó ṣe nǹkan yìí, kíkú ni yóò kú. Òun ó sì san àgùntàn náà padà ní ìlọ́po mẹ́rin nítorí tí ó ṣe nǹkan yìí àti nítorí tí kò ní àánú. Nátánì sì wí fún Dáfídì pé ìwọ ni ọkùnrin náà. Báyìí ni Olúwa Ọlọ́run Ísírẹ́lì wí, èmi fi ọ́ jọba lórí Ísírẹ́lì, èmi sì gbà ọ́ lọ́wọ́ Sọ́ọ̀lù. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Ní ọ̀pọ̀ ìgbà nígbà tí a bá lọ sí ìpéjọpọ̀ Kìrìsìtẹ́nì tí ìwàásù tàbí ọ̀rọ̀ tí wọ́n ń sọ bá bẹ̀rẹ̀ sí ní dàbí ẹni pé ó korò láti gbọ́, ó ṣeé ṣe kí a máa ní ìwòye pé ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ wa ni Ọlọ́run ń bá wí, kì í ṣe àwa. Mo gbàgbọ́ pé ó lè ti ṣe ọ́ rí. Ní ìgbà mìíràn tí oníwàásù bá ń wàásù tí ó ń bu ẹnu àtẹ́ lu àwọn nǹkan kan tí ó ń ni wá lára, a ó máa tu ara wa nínú nípa sísọ pé kì í ṣe èmi ló ń bá wí, ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi ni ó gbọ́dọ̀ máa bá wí. Má tan ara rẹ jẹ nígbà tí ọ̀rọ̀ náà bá bá ọ. Ọlọ́run ń bá ọ sọ̀rọ̀, kì í sì ṣe ẹlòmíràn. Ní gbogbo ìgbà tí o bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, má ṣe na ìka, wo inú ara rẹ níbikíbi tí o bá rí i pé o kò kún ojú òṣùwọ̀n, ṣe àtúnṣe ní kíákíá. Nínú Bíbélì kíkà wa fún tòní, wòlíì kan wá bá ọba Dáfídì, ó sì sọ ìtàn ọkùnrin ọlọ́rọ̀ kan tí ó gba àgùntàn kan ṣoṣo tí tálákà náà ní. Ọlọ́rọ̀ náà pa àgùntàn náà, ó sì lò ó láti fi ṣe àlejò dípò kí ó mú lára púpọ̀ tí ó ní. Dáfídì bínú, ó sì ní kíkú ni ọkùnrin náà yóò kú. Nígbà náà wòlíì yí padà sí i, ó ní ìwọ ni ọkùnrin náà. Ní ọ̀pọ̀ ìgbà Ọlọ́run máa ń mú ọ̀rọ̀ wá fún wa báyẹn gẹ́gẹ́ bí ó ṣe mú wá fún Dáfídì. A ó bẹ̀rẹ̀ sí ní na ìka ìdálẹ́bi sí àwọn ẹlòmíràn. Ṣùgbọ́n tí a bá fi ìṣẹ́jú kan ronú lórí ọ̀rọ̀ náà, ó lè jẹ́ àwa ni ẹni tí à ń júwe rẹ̀. Ọ̀nà tí o fi lè dàgbà gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì Ni kí o má rò pé àwọn ọ̀rọ̀ inú Bíbélì tàbí ìwàásù kan wà fún àwọn ẹlòmíràn, kì í ṣe ìwọ. Kà á tàbí gbọ́ ọ bí ẹni pé ìwọ ni Ọlọ́run ń bá wí gangan. Gbà pé ó ṣeéṣe kí o máa ṣe àwọn nǹkan kan lọ́nà àìtọ́. Sì rí i dájú pé o ṣe ohun tí ó yẹ kí o ṣe láti ṣe àtúnṣe tí ó bá rí bẹ́ẹ̀. Ìdí tí a fi ní ọ̀pọ̀ àwọn tí à ń pè ní Kìrìsìtẹ́nì tí kì í hùwà bíi Kristi kì í ṣe nítorí pé Ọlọ́run kì í bá wọn wí. Ìdí ni pé nígbà tí ó bá bá wọn wí, wọn á rò pé ó ń bá àwọn mìíràn wí. Ó ṣeni láàánú pé tí wọ́n bá tẹ̀síwájú láti máa ṣe bẹ́ẹ̀, wọn yóò bá a débi ìparun. Olùfẹ́, Ọlọ́run bá ọ sọ̀rọ̀ lónìí. Ó fẹ́ kí o jọ̀wọ́ gbogbo rẹ̀ fún òun pátápátá láìkù ohun kan. Má ṣe dàbí àwọn tó ń wọ ọrùn kì, nítorí ìparun ni òpin àwọn ènìyàn bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí a ti rí nínú ìwé Òwe orí 29 ẹsẹ̀ 1. Kókó ẹ̀kọ́ wa, Ọlọ́run bá ọ sọ̀rọ̀. Ní gbogbo ìgbà tí o bá ti gbọ́ ìwàásù tàbí tí o ka Bíbélì rẹ, fiyèsí, wo inú ara rẹ wò kí o wo ibi tí ó kàn lára rẹ àti ibi tí o nílò láti ṣe àtúnṣe. Má ṣe rò pé ẹlòmíràn ni à ń bá wí. Ní gbogbo ìgbà tí o bá gbọ́ ìwàásù tàbí tí o ka Bíbélì, rò ó nínú ara rẹ pé ìwọ nìkan ni Ọlọ́run ń bá sọ̀rọ̀. Ọlọ́run yóò sì máa bá ọ sọ̀rọ̀. Ẹ̀mí Mímọ́ yóò fún ọ ní oore ọ̀fẹ́ láti ṣe àtúnṣe níbi tí ó yẹ. O kò ní rìn sí ọ̀nà ìparun ní orúkọ Jésù. Àmín. Orin tìrẹ láíláí làwa ń ṣe. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Joshua orí 8, orí 9 àti orí 10 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.